Ó wá sọ pé kíní ó kúkú fẹ́ parí dànù nìyẹn.
Mo fẹ́ para mi dànù.
Ah.
What do you mean by mo fẹ́ para mi dànù?
Ó máa ṣe fẹ́yàwó lé mi.
Wáyé tí mi ò lè fẹ́yàwó lé ẹ?
Kí ló sọ pé mo ṣe ná?
Ẹ mo sọ pé o ẹ̀mi ò like ẹ mọ́.
Kúkú fi mí lẹ̀.
Kí n fi ẹ lẹ̀? Mo ò ní fi ẹ lẹ̀.
Ah.
But màá fẹ́yàwó lé ẹ ni.
Mo fẹ́ kú nìyẹn.
I must marry another woman.
Ah.
Join you. Una go be two for the house. Mo fẹ́ kú. Who go kill who go ẹ? Ta ló máa pa mí?
Okay.
Ta ló máa pa mí?
Kẹ́hìndé, má kàbùkù.
Ọ̀dẹ̀, I don put you for camera since e dey hide face. This mumu mumu dey hide face. You wey I don put on camera.
Kẹ́hìndé, stop.
I don put you on camera already. Ọmọ àlè, ọmọ orí yẹ̀rì, wo yẹ̀rì, wo yẹ̀rì, má wọ yẹ̀rì mọ́, ó máa ma ṣe bí arúgbó kiri. Mo máa fẹ́ yàwó lé ẹ pẹ̀lú gbogbo ètò tó dánwò yìí. Màá fẹ́ yàwó lé ẹ, wàláì, màá fẹ́ yàwó lé ẹ. Wo yẹ̀rì, ó ń wo yẹ̀rì kiri. Mo mú